Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìsọ̀nà mo jẹ́rìí, mo mọ̀ pé Ìsọ̀nà máa ń dúró gidigidi ni. Kò yẹ rí, kò yẹ rí yẹ̀ lọ́dún náà. Lẹ́kọ̀ọ́ máa sì, owó máa sì, á máa dìbò, á máa dìbò. Ọlọ́wà fún wa lókun àtagbára, á máa dìbò yẹn nírọ̀rùn, ànífẹ́ ní kọ́kọ́ ṣàwátì. APC! APC!
Murphy Àfọlábí.
Murphy Afọlábí. Murphy Afọlábí.
Ẹ wo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin tájọ jẹ́gbẹ́, èmi wá rọ̀ yín ni o. Ẹ jẹ́ ká má gbàgbé o. Sẹ́ni bá ṣe pọ̀ lọ́jọ́ tòní, ẹ jẹ́ ká pọ̀ bẹ́ẹ̀ ká lọ dìbò. Ẹ má yẹ kán gbá wọn o. Wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́. Wọ́n ní tó bá lọ́jọ́ ìdìbò, wọn ò ní rẹ́nì kankan. Ọ̀tẹ̀ yìí kọ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ múlẹ̀ kanlé ká lówó lọ́wọ́ o. Ẹ jẹ́ mọ́dẹ̀dẹ̀ kọ̀dẹ̀dẹ̀ ká lè bá a lọ́rọ̀. Ẹ jẹ́ ká múlùú pẹ̀lú ká lè bá a fọ́ rere fúnra wa. Abẹ́jẹ́ lórí inú bú o. Bàbá kan lórí kọ̀kọ̀. Ìkọ̀kọ̀ akọ́ni kọ́tò rí. Ilé bàbá wa ti wáyé o. APC.
Aṣẹ́wó tó rè Mẹ́kà.
Aṣẹ́wó tó tún wá sọ̀nà. Orí Mẹ́kà tún wá sọ̀nà.
Hey, DJ, come down, DJ, come down.
Ẹ jọ̀ọ́, èmi wá bẹ̀bẹ̀ ni. Ẹ̀bẹ̀ yẹn ni pé tó bá ti di àárọ̀ ọjọ́ 8 tá a fẹ́ lọ dìbò, àgàgà wọ́n obìnrin, ẹ jẹ́ ká tètè múra ká lọ síbi tá a máa ti dìbò. Tá a bá ti ń débẹ̀, wọ́n fẹ́ jẹ́, ẹ má bẹ́nikẹ́ni jà.
Alápinni.
Ẹ má bẹ́nikẹ́ni jà o.
Alápinni.
Ẹ má lo ìka àtàǹpàkò yìí o. Ìka ìlàbẹ̀ tàbí kékeré yìí ni kẹ́ ẹ lò. Ẹ má gbowó o. Tẹ́ ẹ bá ti wá dìbò tán, ẹ má pa ojú ẹ̀ dé kó má lọ bá tá a ti ṣe jẹ́. Ẹ dẹ̀ rí dájú pé orúkọ yín hàn nínú machine BVAS yẹn o. Ẹ ó sì má kí ọwọ́ yín ká má lọ sọ bònú. Ẹ má jẹ́ ká dòbònú o. Aṣẹ́wó ló ń kí yín o. A máa dìbò, a máa wọlé.
Òkèlè.
DJ, DJ gan. APC Ìsọlọ̀, ah, ọ̀gá ó pọ̀ o. Àti lọ local government káàkiri, eléyìí tó yà mí lẹ́nu o. Àmọ́ Ìsọlọ̀ náà ń pè bí. Ẹjọ́, torí Ọlọ́run, àṣà kan máa ń máa wà yọ̀ǹgì lára. Wọ́n á ní àdìbò àdìbò, wọ́n ti mọ ẹni tó máa wọlé. Ẹ̀tọ́ tẹ̀ yìí ò rí bẹ́ẹ̀ o. Ìbò gangan níjà wá o. Ẹ jẹ́ ká tẹ̀ sí ẹgbẹ́ onígbàálẹ̀. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo wa náà là ń sọ pé ẹni pé fún ẹni pé ẹ ó ti yé gbogbo wa. Tó bá di next week Saturday, ẹ jẹ́ ká dìbò. Àmọ́ wọ́n ní ká má bá wọn jà, ẹ má jà. Wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú ni Ọlọ́run ò ní fún wọn ṣe. Ìbò ni ẹ jẹ́ àdì. Ọmọ Yorùbá, ronú o. Ẹ bá kéko lẹ̀, àbá máa rí náírà gbà, ẹgbà old money, ẹgbà old money, a máa dìbò, a máa wọlé.
Thank you.
Bàbá fọ́kòkò.
Bàbá.
Bàbá fọ́kòkò.
Bàbá.
APC! Ẹ̀jẹ̀ àti dá ìfìlà wọn kó ló fẹ́ jẹ́ gàbá. Bàbá mi tó ń wò mí yẹn, àdìbò àdìbò APC. Àjọmọ́. Bàbá mi tó ń wò mí yẹn, àjọmọ́ àdìbò APC. Àjọmọ́ APC.
Délé àwọn títí wọ́n ti bàjẹ́, wọn ò ní kó ná mọ́ tiwa. Ẹ má ṣe bá wọn jà o, ìbò ní ẹbí o. Tó bá ní sáré ọ̀rọ̀ ní 25 ní February táwa yìí.
DJ, calm down, DJ, calm down.
Kí lè máa ṣe?
Kẹ́mi tẹríba fẹ́mi.
Voters card yìí gangan nìjà yìí o. Ẹ má jẹ́ ká rú yín lójú, ẹ má jẹ́ ká fún yín lówó, ẹ má gbẹ̀gún jẹ́ o. Sakaima Sasari Sari Tara Simo.
Bàbá tí, bàbá tí, bàbá tí, bàbá tí.
Bàbá tí. Bàbá tí.
Jáde o, thank you, DJ. Thank you.
Ìsọ̀lọ̀ ó yẹ kó correct ẹ̀ lọ. Ó yẹ correct ẹ̀. Ẹ kò sáyè nínú fọ́nrán. Ẹ ṣe kí ni ẹ tẹ̀ sójú ẹ̀? Ṣé mo pé kò láǹ gbé? Àwa mọ̀ bí kò ṣe ní 1999 o. Ọlọ́run ẹ̀ lè rìn lálẹ́. Gbogbo Èkó máa ń rùn yànnàyànnà ni. Ìgbà tá síwájú dé, kí ló ṣẹlẹ̀? Èkó yàtọ̀. Transformation ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, security ó yapa. Ẹ wá bọ̀ kọ́tà síwájú máa ṣe. Ẹ imagine bí state ṣe rí, kí gbogbo 36 states wá rí bẹ́ẹ̀. Ìrọ̀rùn ṣe kí ni? Ìrọ̀rùn ti dé nìyẹn. Thank you. Ẹ tẹ̀ sí.
Lẹ́kùn ọmọ ọba Dubai o.
Àjàó, ẹ̀yin Àjàó dà, ẹ̀yin Àjàó dà.
Lẹ́kùn.
Dubai. Dubi. Dubi. Láńkó ọmọọba Dubai. Ọkùnrin kan, wàhálà mẹ́fà.
Sọlọ ilẹ̀. Wàhálà, wàhálà, wàhálà. Àwọn bí kò sí wàhálà ọkàn. Ẹ mọ̀ túmọ̀ wàhálà. Ọ̀gbẹ́ni, kò sẹ́ni tí ń lọlé kéwú tí èrè wàhálà. Gbogbo yín tẹ́ kéwú ẹ ti rí wàhálà rí. Igbó ọláyà ó kéwú ó ra wàhálà. Pátẹ́kù tó sọ̀rọ̀ wàhálà. Wàhálà òun ni PVC yẹn ní ìjọ Sátidé ìyẹn tó o bá ti ní. Ṣùgbọ́n tó o bá ti ní, kò sí wàhálà. Bàbá mi tẹ̀ síbẹ̀. Ṣé ní bá ṣe wá ń sọ̀rọ̀ lọ́wọ́ ká ẹ lè mọ̀ bá wa ti lé ti lé. Ọdúnládé Adékọ́lá máa bọ̀.
Wọ́n ti gbé igbó, wọ́n ti gbé igbó.
Ọmọ Báńkẹ́ o.
Ọmọ Báńkẹ́ náà.
Ọmọ Báńkẹ́ o.
Láńkó wá gbé wá ń gógó ń sọnà. Ẹ̀yin ìlàsà tó wà mí dà, ìlàsà dà. Àjàó dà. Ìṣàgá dà. Èjìgbò dà. Ọkọ́ta dà. Ìṣàgá dà.
Àlàyé, kí ló dé?
Sọlẹ̀, ẹ̀yin ọmọ ọba, òtún dà. Ẹ̀yin ọmọ pẹ́, òtún dà. Ó yá jọ mọ̀ kí ló ṣẹlẹ̀ gangan. Ẹ̀yin ti sọ̀lọ̀, ó ti pẹ́. Ṣáma wà ní àtijọ́ wà mí, ó ti pẹ́. Ẹ̀yin ti sọ̀lọ̀, kí ti gbé? Kí ti gbé? Ó yá, sọ pé ó ti lọ. Lọ́rọ̀ aṣíwájú ó ṣe kí ni? Lórí Sanwó-Olú ó ṣe kí ni? Ó yá, tó wà lẹ́gbẹ̀ẹ́ hàn kẹ̀kọ́ kí ìfẹ́ àǹfààní wà. Yéé báyìí náà lórí gbọ́ ọlọ́run mú wa mi lórí láti ó ṣe kí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.